Ah, cousin, báwo? Ṣé ọkọ?
Ẹ mo wà pẹ́, kí ló dé?
Mo wọlé, mo fẹ́ rí ẹ fún ọ̀rọ̀ kan ni.
Èyí ó fẹ́ rí mi ibi tí bá wò. Ah, ó fẹ́ rí mi, ò sọ fún mi tẹ́lẹ̀ pé òun bá wà rí mi náà. Ó kàn lè dédé máa bọ̀ kó ló fẹ́ rí mi, kò dẹ̀ máa jábọ̀ bẹ́ẹ̀. Ah, no, ah ah.
Tolú, kí ló dé nígbà tó kì í ṣe Amẹ́ríkà àbí UK tí wọ́n máa gba visa kó tó wọ̀? Ah, mo lè rí ẹ nígbà tó bá wù mí náà. Girlfriend mi ló jẹ́ náà.
Ẹ ìwọ náà ti sọ girlfriend mi, kì í ṣe ìyàwó ẹ̀ náà. Ó sì fi ring sí mi lọ́wọ́, so ó kàn lè dédé wá kó kàn ló fẹ́. Ah, ó mọ plans tèmi náà ní náà. Ó kàn lè bust on me like that, ó kàn jump on me. Ah, rárá o, wàá sọ fún mi pé òun bọ̀ ni. Bọ̀bọ̀ ló làákàyè ẹ̀ náà. Kí ni point pé o ní fóònù tó bá lè lò? Ẹ wàá lo fóònù ẹ, wàá sọ fún mi mò ń bọ̀ o. Ó kàn lè máa bọ̀ kó kàn máa jábọ̀ bẹ́ẹ̀. Mi ò like ẹ o. Jọ o, jọ jọ. Ọdún náà, ṣé ó fẹ́ máa ṣọ́ mi ni? Ṣé ó fẹ́ máa ṣọ́ mi? Má ṣọ́ mi mẹ́rin, ó lè ṣọ́ mi náà, ó lè ṣọ́ mi. Mo jáde o, mo níbi tí mo lọ, mo jáde.
Mo ti gbọ́, má bínú títì ìṣó nílé.
Ọdún náà, ṣé gbogbo nǹkan tí mò ń sọ látara ṣé kò yẹ ni? Mo ní mò ń jáde, ó dẹ̀ tún sọ fún mi pé kí n nìṣó ní ilé ibi tí bá wò wo. Mo lọ síbi tí mò ń lọ, màmá rí ẹ later.
Tolú. Tolú. Mo trust ẹ, ò ní lọ ṣá.
Hello, Mr. Goluko. How are you? Bóòlì sọ wà pa. Bless you. Bóòlì sọ ọmọ mi.
Ó dàpọ̀ ilẹ̀ máa ń bá wọn ro oko wájú ilé ń bẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́n, ah, ọmọ mi dáadáa tòótọ́. Èmi mọ̀ ń bá wọn roko àbí sí àbẹ́mi mọ̀ wà lọ́gbà ẹ̀wọ̀n tí mò ń bá wọn sọ ọgbà ẹ̀wọ̀n. Ọ̀dà ìpọ̀ ọmọ mi dáadáa. Wo ìmúra tí mo mú, wo bàtà tí mo wọ̀, wo aṣọ tí mo wọ̀, wá wo fìlà tí mo dé àti addresses. Ṣé o ò rí mi nírìí olówó pé èmi ni mo kọ́ ilé tó wà nù rẹ̀? Ọ̀tá jẹ́ ni ọba jẹ́. Ọgbọ́n nǹkan tí wọ́n sọ fún ọ lẹ́ẹ̀kan, ọlọ́dàbẹ̀ pò ní làákàyè. Ìyẹn ló pa mí lẹ́rìí bẹ́ẹ̀ o. Gbàgbọ́ ẹni ó dùn àbẹ̀ pọ̀ ní làákàyè. Àdíngbẹ gàrí o, gẹ́gẹ́ bí ó lo yọ̀ lórí o. Mo rò pé orí ẹ ò pé o, àbó lè rò lórí o. Mo bá máa ti sọ fún ọ bí ẹ pé ò lérò lórí ọ ní làákàyè, ojú ò tì ọ. Ńgbà tí mi wà ń bọ́ ẹsẹ̀ tí mo ṣe youngest ní area wa, kò sí ọmọ náà, mi ò rí ọmọbìnrin náà tí ní ilẹ̀ pamọ́. 5 and 6 ni ọmọbìnrin wa máa bá mi sọ̀rọ̀, yọ máa mọ̀ sí gbogbo bí ti ń sin gbogbo rádaràda. Ṣe lọ́ra ń pò ní làákàyè ọ lọ́pọlọ rẹ ń bẹ̀ sọ̀rọ̀ gidi. Gbogbo bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ mò ń wọ̀ kìí sè ní kìí sànà tó ń wá sínú ilé ń bí tójú ọ̀pá ọlápá wọlé sẹ́ràn ìyá ni ọ́ ni àbídọ̀bọ̀dì yẹsà tí ń fi garawa tó lé ní ọ́ ni. Ńgbà obìnrin ń ṣe báwọn sí ọ sí ọpọlọ rẹ kò pé kò sí làákàyè bẹ́ẹ̀ pé ó yẹ kó o fi irú obìnrin òun lẹ̀.
Sir, ṣe rí nǹkan kan wà tẹ́ ẹ understand. Ṣe rí, wọ́n ń pè nǹkan wọn ní true love. Ó ní ìfẹ́ tí ò lẹ́tàn, ìfẹ́ òtítọ́.
Ó yàtọ̀ síra wọn. Ìfẹ́ sùúrù àti ìfẹ́ mẹ́lẹ́mẹ́lẹ́ ó tún yàtọ̀. Tí a bá tún sí rẹ̀ nǹkan, ó tún yàtọ̀. Ọmọ yóò dáa, ọkọ̀ ń fẹ́ kí mi sá, ayé mi bàjẹ́, ọmọ yìí ti fẹ́ kí mi pa. Wọ́n sọ̀rọ̀ ẹ lọ, mò ń gbádùn ẹ gan. Rewind, rewind jọ, rewind jọ, go back.
Tẹ bá feel nǹkan tí mò ń feel, kò sí insult tó máa fún mi, máa tún padà wá nítorí pé mo nífẹ̀ẹ́.
O ti mú dìndìnrìn má gọ̀. Bí ẹ bá sì pé o mú dìndìnrìn má gọ̀, ọmọbìnrin obìnrin lásán agbẹ̀yìntọ̀ yìí ń bú ọ, ń kàn lábùkù, ìrìn ẹsẹ̀ rẹ̀ padà. Let go inside now, let go inside now. Gbogbo bó ṣe ní let go inside sọ lọ.
Sir, ṣe pé personality mi lẹ́yìn insult mi.
Akàwé mọ́ iṣẹ́ tí mo nọ́mbà ọkọ̀ ìwọ personality tí wọ́n ti wọ́ látàárọ̀ tí wọ́n ti wọ́ tán, mélòó lẹ́ni tí wọ́n nu personality rẹ̀? Dúró ń bo ni personal rẹ̀ dúró sí náà? Personal assistant rẹ̀ dà? Where's my personal assistant? Dàbí pé ìyá obìnrin lọ́kọ́ jẹ́ ọ láyé tó kọ́kọ́ wá kó tó padà wá ìtọ́ wáyé. Sọ wá rí ìpadà wá tó padà wá, ìpadà orí ibu ni o. Orí ibu ló fi ń ṣe ayọ̀ o. Tọrọ mọ̀ ń yẹ̀yẹ́ ó dẹ̀ dọ̀tí ẹ̀. Ọlọ́run jẹ́ ká sọ fat ó dọ̀tí ẹ̀. Gàgà.
Ẹ ṣe fat.
Àbórí rẹ̀ bàjẹ́ ni. O fẹ́ kọ́ mi léèbó sọ ni. Orí ẹ̀ burú ni. Are you telling me English? What is English?
Ẹ wò, ẹ má jẹ́ àṣe olóyìnbó, ẹ má wọ.
Let's work on.
Sir, forget about that.
Àwa mẹ́.
Sir, I'm in a very serious mood.
I want to involve in English.
I'm not in the mood for this.
No, I bet America.
Please, sir.
You know, man. You know, man, what is it?
Ẹ jọ̀ọ́ sir, nǹkan tí mò ń sọ ni pé Ẹ sọ̀rọ̀ yín, ó sì mú ọpọlọ dání díẹ̀díẹ̀. Ẹ kàn ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Tí Tolú bá dé, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún, ẹ jẹ́ kó mọ̀ pé mo ṣì nífẹ̀ẹ́. Ẹ jẹ́ kó mọ̀ pé kò lè máa treat mi lọ bẹ́yẹn. Mo á fẹ́ kí ẹnu ọba tún bá mi lo ọgbọ́n àgbà kẹ́ fi bá mi bá sọ̀rọ̀ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn sọkùnrin.
Máa jẹ́ kó mọ̀ kó ṣe pẹ̀lẹ́. Wá ọ̀dàgbà jẹ́ra òfu, jẹ́ kí n sọ fún ọ. Ọ̀dẹ̀ ni ọ́, òpònú sì ni ọ́. Bọ́ ọ̀ bá ponú tó ọ̀ bá kí sọ̀dẹ̀, àwọn tó ju ọ lọ lọmọ òun fẹ́. Láwọn tó da, láwọn tó ní kìmí tí wọ́n sì lówó lọ́wọ́. Ìkan wọ́ọ̀kàn wá mímí pẹ̀kẹlẹ mẹ́sìn ni, kò sí kọ́bọ̀ lára rẹ̀. Ọ̀dà ọ̀gá ọ̀sìngbọ̀nlẹ̀ ọdún wò lọ́kùnrin, àmọ́ ọpọlọ rẹ̀ is empty barrels. MC barrels.
Tí advice náà lè fún mi.
Bẹ́ẹ̀ni.
All right. Ẹ ṣé, thank you. All right. Ẹ ṣé.
Yeah. Ọ̀rọ̀ mi ò lè ta lọ́dọ̀ wèrè. Gbogbo bí mo ṣe sọ tó náà kò ní ìtọ́ fẹ́ gbọ́. Orí tí ọba já torí ni tọ́ bá sùn yọ ọ́ tají. Bọ́ bá di láàárọ̀ látún mọ́ padà bọ̀. Kákan tọmọ ń sọ tó bí nínú ni kí òun rò pórí rẹ̀ ò pé. Obìnrin ọ̀jẹ̀ bá ń sọ. Bó bímọ 10 fún mi yọ lọ. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó lè jọ pé ìkọjá àyè àbí mi ò kọjá àyè ara mi. Sẹ́rẹ́ ọmọ tó dáa, gíláàsì lọ́ máa wò kú o. Sẹ́rí gbogbo filinge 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 tó ń ṣe káàkiri, tó ń gbé dúdú, tó ń gbé pupa, tó ń gbé funfun, tó ń gbá kiri, ẹ olómi lọ́mọ rẹ̀. Kìí solómi nìkan yọ rẹ̀ wọ náà fúnra rẹ̀ ńgbà tó bá yá. Gbogbo ọjà tó ń ta òun yóò tọ́nu ṣọ́ọ̀bù rẹ̀, kòròfo ní òkú kọ́mọ́ àdìpé sìgárì obìnrin. Irú ọmọ dìdìrì tó wá láàárọ̀ òun, kí ló dé tó mú yìí dání tó máa rí mú dáadáa, tó máa rí mú sìn ọmọ pàgùntàn lè tọ́ wá òun.
Ẹ dúró ná bàbá, ṣé nǹkan tẹ́ pè mí tẹ́ sọ pé fẹ́ rí mi fún nìyẹn? Mo rò bọ́rọ̀ gidi kan lè máa fẹ́ sọ. Mi mọ̀ pọ́rọ̀ jàtijàti, ọ̀rọ̀ rédèrèdè, ọ̀rọ̀ rọrùn tẹ́ fẹ́ máa bá mi sọ nìyẹn.
Abẹ́ ò lè jọ ẹ lójú.
Ẹ̀yin lẹ mọ̀. Ọ kí ló kàn yín ná? Náà kí ni tiyín ná? Kí ló kàn yín? Ẹ ṣé mi sanwó lé ni?
Ọ̀ṣán.
Ṣé mo jẹ yín lówó ná?
Ọ̀ṣán.
Àbí mi sanwó ni?
Ọ̀ṣán.
Ẹ jọ, ẹ má pè mí fúnra ẹ mọ́ o. Láíláí, ẹ má pè mí fúnra ẹ mọ́.
Sórí kan ṣoṣo tó ọ̀sán òun náà lórí ibú tó fẹ́ ṣe o.
Kí ló kàn yín?
Mo mọ̀ pé ò lè gbọ́ bẹ́ẹ̀ kó lè dáa fún ọ, kó lè yí ọ pòsíṣàn bàbá rẹ mo wà ní bóyá òyìn ní bàbá bò ní ọlọ́lọ́kàn yàn mí bàbá fún ọ, àmọ́ tó o bá gbọ́ kò bí mi nú. I'm not annoyed. Kò bí mi nú sí ọ. Ó lè mọ́ lọ, ó lè kàn mí lábùkù kọ́ dẹ̀ máa lọ. Tó o bá lè walk away in your father's ground bẹ́ẹ̀ mọ́ lọ lọ́sọ̀ọ́sì tó fẹ́ ṣe bí ẹran aṣẹ́wó.
Kí ló kàn yín?
Lọ ṣe ó bẹ́ẹ̀ tó ọtí ńgbà tó bá yá yóò yí ọ̀rọ̀ tí ò yẹ ó yí ọ.
Gbé borun ní jàre.
Ọ̀tán gbogbo òdì ti yọ tán tó dàbí àkẹtẹ̀ tẹ́lẹ̀ o bó ṣe rí rógó yìí. Tó bá wọn ọkọ ọgbọ́, tó bá wọn ọkọ ọmọ gbọ́. Ànábì kan náà wá tó sọrú ẹ̀ tẹ́ ẹ̀ gbọ́. Jésù náà wá ó sọrú ẹ̀ ẹ̀ gbọ́. Èmi Gúdásì sọ tèmi, mo sinmi bí tí mo dé yìí o. Tó bá wọn ọkọ ọgbọ́, tó bá wọn ọkọ ọmọ gbọ́, wàhálà tiẹ̀ nù.
Fàárí ọ̀dà nǹkan kan. Oge. Iná lé o lọ́mọ ẹranko ń bọ̀ wáyà. Iná lé lọ́mọ ẹranko ń bọ̀ wáyà o. Sista onífàárí ò jẹ́ ìṣàgbéjẹ́mọ́wọ́. Sista onífàárí o ṣàgbéjẹmọ́wọ́. Ṣé ìwà rẹ náà ló ń jọ ẹ́ lójú? Àníṣe ìwà rẹ náà ló ń jọ ẹ́ lójú. Ẹwà máa ṣá o, sista ṣọgbọ́n. Ẹwà á máa tí o, àǹtí ṣọgbọ́n. Ó jẹ́ rọra ṣe kó má kábàámọ̀. Ẹwà tó ń pọ́n lẹ́kọ̀ọ́ tó ti fẹ́ tíyà ayaba lógun. Àní kò rọra ṣe o, sista ṣùgbọ́n. Torí pé fàárì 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 yẹn ò dá nǹkan kan. Fàárì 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 yẹn ò dá nǹkan kan. Fàárì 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 yẹn ò dá nǹkan kan. Bóbìnrin dá ládájú kò ní lè rí ilé ọkọ gbé o.
Obìnrin dá ládàájú kò nílé bílé ọkàn fẹ́.
Gbà lọ sí ward 2.
Okay, sir.
Àárọ̀ woman kan tó gbé ọmọ wá. Kó place ọmọ yẹn sórí drips. Kó include eléyìí àti eléyìí. Kó dẹ̀ fún wọn ní àwọn injections tó wà níbẹ̀.
Okay, sir.
Ah, aunty.
Ẹ ra madam. Ẹ kú tọ́jú ọmọ.
Ẹ rò ṣe.
How are you?
Ẹ má mind ẹ tẹ́ bá fẹ́ fi kíní yẹn sí lọ́wọ́. Ń ṣe lábàá kégbé ìyá ẹ̀ ló fi yẹn jọ. Tó bá fẹ́ gba abẹ́rẹ́, gbogbo ilé ló máa gbọ́.
Ẹ kú iṣẹ́ jàre. Pẹ̀lẹ́ ọkọ mi. Are you okay?
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Àǹtí mi, ẹ wò, mo rí èmọ̀ lọ́jà kẹsàn-án lẹ́nu.
Ìmọ̀ ọlọ́jà kẹsàn-án bíi báwo tún ti dé pẹ̀lú àwọn Yorùbá ẹ̀?
Kí ló rí? Ọlásùbòmí Àkàndé.
Ṣùgbọ́n mi wò nìyẹn?
Ṣùbòmí Àkàndé.
Ah, well, last time tèmi àti ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù, sọ pé òun lọ sí London.
Ara London ti wálé.
Ó ṣọ̀pọ̀ lórí.
Àwọn ni mo rí.
Mo dẹ̀ wish láti rí o. Báwo mo ṣe lè get contact ẹ o?
Àǹtí mi, kí lẹ fẹ́ rí wọn fún?
Ó ní business kan tá a jọ ṣe, so mo ti ẹ̀rẹ́ rò pé ó mọ àlè sọ̀kan tó lè jáde látẹ̀yìn ẹ̀ náà. Follow up náà ni.
Okay, you know what? Àti get address ẹ̀yìn kò ṣòro. Ó wà lẹ́yìn káàdì wọn. Àmọ́ ṣá o, ní láti wà very careful torí wọ́n ti marry o. Àwọn pẹ̀lú ìyàwó wọn lọ́dọ̀ gbé wọn wá sí hospital wa lénìí.
Kò fọ́ ni. Kí ni mo sọ? Kí ló ń sọ? Marriage kìíní kan, kí ló kèmí pẹ̀lú yẹn? Mo ní mo fẹ́ ríyàn fún business, ó dẹ̀ gbé, ó dẹ̀ sọ gbogbo ètò tó ìkalẹ̀.
Ẹ má worry, màá bá yín get contact wọn, but ẹ ṣáà wà very careful. Tèmi nìyẹn. Mo ṣe nǹkan ní kitchen bọ̀.
Mo ẹ fọ́ ni o.
Yeah. Darling, ah, èmi jí mo ní ọkọ̀ ẹ̀ wò ṣé mo.
In fact, you're not looking bad. Kò má sọ fún mi pé o ti lọ ibiṣẹ́ o. Lẹ́yìn tí mo ti set dining fún ẹ.
Darling, ìwọ fúnra ẹ ló gbé fóònù iṣẹ́ àwọn àgbẹ̀ wa náà. Ẹ ó lọ pé wọ́n ṣe wà yẹn, wọ́n ti ń retí mi lọ́fíìsì. Àdúrà tàdégbà náà nìyẹn, táwọn bá lọ́wọ́ kán má ṣe nǹkan kan. Jẹ́ n tètè máa lọ. Sórí mo promise ẹni kankan. Tí mo bá débi iṣẹ́, nǹkan ara máa mú kọ́fì díẹ̀, máa padà wá sílé, máa wá jẹun tó bá di lálẹ́. Àmàlà ní máa jẹ́ mi ní jẹ́ ní ọ̀dà sìn.
Mi ní kó má jẹun, but jẹ nǹkan tó light torí ọgbẹ́ inú.
Ṣé ìdálẹ́? Ṣé jẹ́jẹ́? Okay.
Àǹtí mi. Ẹ káàárọ̀. Báwo ni? Ibo lẹ wá jí lọ látàárọ̀? Mo wẹ̀ ráyé mi ò rí yín.
Wo àgbàlagbà tó sáré nínú ẹ̀kan ni, tí ò bá lé nǹkan, nǹkan lè.
Ẹ jù náà, ṣé ilẹ̀ ń lé nǹkan ni àbí nǹkan ló ń lé yín?
Wo ọwọ́ mi ti dé. Kí ni yẹn? Guess what? Mo ti mọ ilé tí Ṣùbọ́mi ń gbé àti ọ́fíìsì tó ti ń ṣiṣẹ́.
Ẹ jù náà, ṣé lóòótọ́?
Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ máa sọ tí mo fẹ́ máa purọ́?
Àǹtí mi, ẹ ṣáà máa ń surprise mi ṣá. How manage? Báwo lẹ ṣe mọ̀ bẹ̀? Ká tiẹ̀ sọ wípé àdírẹ́sì ilé ọ̀dọ̀ ẹ wà lọ́wọ́ yín. Tí ọ́fíìsì nǹkan, báwo lẹ ṣe get ẹ̀?
Ọmọdé ń ṣe é, ejò ò lọ́wọ́ kò lẹ́sẹ̀, ó dẹ̀ ń gungi. Ọgbọ́n kan ló ń dànà, ọgbọ́n yẹn lèmi náà dá.
Àǹtí mi, àǹtí mi, ẹ ṣáà rọra, ẹ rọra.
Ó fi ẹ sílẹ̀, jẹ́ kí n já ẹ sí nǹkan. Má bọ̀, má bọ̀, má bọ̀.
Lóòótọ́.
Jẹ́ kó máa wọlé bọ̀. All right. Tolúlọpẹ́.
Ṣùbọ́mi.
Tolú, Tolú, sorry, yọ mo ń tẹ̀ láti
Ọba ti no.
Má bínú.
How you been?
Ṣé.
Báwo ni life ṣá?
Well, àdúgbò.
Ẹ pẹ̀lẹ́. Dúró, báwo ló ṣe mọ bíbá iná?
Ah, wo, àìrí rárá là ń béèrè ọ̀nà o. Béèrè-béèrè kan ò dẹ̀ kí ń ṣìnà láyé.
I see.
Ṣùbọ́mi, ìgbà wo ló dé láti London náà?
Ó mà ti ṣe díẹ̀. Ó ti ṣe díẹ̀.
That's nice.
Tolú, Tolúlọpẹ́. Báwo dẹ̀ ni? Ọkọ ńkọ́, ọmọ ńkọ́?
Ọmọ, ọkọ ṣá. Anyway, wọ́n wà, wọ́n wà. Family ẹ̀ ń kọ́?
Àlàáfíà la wà, àbí? Wọ́n ń jẹ àmàlà sí mi lọ́rùn bẹ́ẹ̀.
Ṣùbọ́mi, Ọláṣùbọ́mi. Ó tiẹ̀ fi nǹkan kan ṣe mí lálejò.
Má bínú jọ. Wò ó ṣorí gbogbo iṣẹ́ tó wà lọ́rùn mi ni mò ń rò. Àti wípé shock pé mo ti rẹ̀ tipẹ́ kò kúrò lára mi. You know. One minute, please.
Ẹ o mọ̀, má wulẹ̀ béèrè fún kankan. Mi ní mind tó bá lè gbé mi lọ fún lunch.
Lunch. Kò sí nǹkan tó burú pẹ̀lú ẹ̀ náà, ṣùgbọ́n ò ní bínú sí mi ni. Wo àwọn files ẹ̀ àtàwọn tó pile up síbẹ̀ yẹn, mo ní láti treat gbogbo wọn lọ́sàn-án yìí. Ọ̀sán yìí náà ni. In fact, bí èmi gan ṣe jókòó yìí, ebi ń pa mí, mi ò dẹ̀ lè ráyè jẹun. Bí n ṣe máa ń bí sí nìyẹn.
No problem. A lè fix another time now. Maybe where be Saturday.
Saturday. Oṣù yìí. Ìyẹn náà dà. Ó yẹ kí yẹn lè dà. Ó yẹ kí yẹn dà. Oh! Ìyẹn náà tún forí lagi. Ṣé o mọ̀ pé Saturday tó ń bọ̀ yìí, ó ní ẹ̀gbọ́n ìyàwó mi kan fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀. Gbogbo àdè máa kóra lọ síbẹ̀ ni. Bí ẹbí kan la ṣe jọ máa ń ṣe. In fact, tó bá rí ìyàwó mi, rí àwọn ọmọ mi pẹ̀lú gbogbo wa, you just feel like this is a complete family. Like,
Mo understand, mo understand. Sunday ńkọ́?
Tolú, rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. Sunday, ò mọ̀ pé ọjọ́ ìsinmi ni. A máa lọ sí church. Tí mo bá dẹ̀ ti kúrò ní church, torí pé Monday, Tuesday, Wednesday, Thursday, Friday mi ò ráyè pẹ̀lú ẹbí. Sunday yẹn ni máa fi sílẹ̀ fún wọn. So màá gbé àwọn ọmọ mi jáde, màá gbé ìyàwó mi ṣeré, màá fìfẹ́ hàn sí.
Okay, no problem, no problem. Èmi ni mi ò ní jẹ́ kó rẹ̀, mi ò ní jẹ́ kó sún mi rárá. I'll keep on trying. Kọ fún mi ní nọ́mbà ẹ̀.
Ah, why not? Why not? Fún mi, fún mi. Ẹ̀hẹ́n, ẹ̀yẹn rán mi létí nǹkan kan. Ó máa ṣe nǹkan kan fún mi jọ. In case tí o bá tún fẹ́ yọjú sí mi, o lè gbìyànjú kó pè mí. Kò ń ṣe fún nǹkan kan o, màá kàn jẹ́ kó mọ̀ bóyá ọ́fíìsì ni mo wà tàbí ibòmí ni mo wà. Torí gbogbo ìgbà kọ́ ni máa ń wà lọ́fíìsì. Ìgbà míì mo máa ń wà ní field. Yeah, tó bá ti pè mí, má lè sọ fún ẹ, ṣó ti yẹ.
Ah, Ṣùbọ́mi, ó ga o. Ẹ Tolú ẹ̀ náà ló wá di báyìí. Èmi tó yẹ pé Tolú láàárọ̀, Tolú lọ́sàn-án, Tolú lálẹ́. Hey, okay, all right.
Àbí o.
Ṣé, all right. All right. Thank you very much. Ṣé gan ni.
You are most welcome.
Right.
Ṣé gan, take care.
All right.
Bye. Ah, Tolú àgbà tí ń dé. Ó ga o. Ẹ tó bá rí bó ṣe ń lọ yẹn ń sìn, á ló ti darúgbó. Irọ́ dẹ̀ ni, ọmọdé ara ẹ̀ ṣe ni. Ṣùgbọ́n gbogbo wàhálà tó ti fara ẹ̀ ṣe ń kọ́. Kò fọkàn balẹ̀, kò ní fẹ́ lọ́kàn balẹ̀, jàjàjàjà, ó ṣàmúlẹ̀ ayé kan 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 kan. Just look at her. Tolú. Ah! Ó tún da ayé ẹjọ́ mi.
Ẹ dúró lọ, ìwọ ò béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe mọ bí?
Mo béèrè lọ́wọ́ ẹ̀ náà. Mo béèrè, ó kàn ń wí ẹwọ òwòrò kan ní àtàmọ́ mátàmọ́ ló ń wí fún mi. Kò lè sọ pàtó pé ibi báyìí ni mo ti rí bí wọ́n ṣe júwe bí báyìí fún mi.
Obìnrin, àgùntàn wọn ò mọlé olódì. Ládùrú wàhálà tí ọmọbìnrin yìí fi ẹ́ ṣe, òun tún lè wá máa dẹni tó máa lé ẹ káàkiri ńsìn. Ṣé ọ.
Ó wá mọ pabamba rẹ̀. Àtìgbà tó ti wá síbí báyìí tí mo ti gbé fóònù nọ́mbà lé lọ́wọ́ pé tó bá tẹ̀ fẹ́ wá o, kó pè mí, kó má lọ bọ́ǹpọ̀ mi, kó má lọ báyàwó mi tàbí kó kàn má máa trouble mi. Ṣọ̀mù pé kò yẹ kí n gbádùn mọ́. Kọ́ ni láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ọlọ́run tó láyé ń gbọ́. Ó wá ṣe kan tó burú jáì. Òru àná ló pè mí. Ìyàwó mi dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́.
Egbe.
Bí mo ṣe gbé call ẹ̀ báyìí, bóyá ní wrong number ló pè. Àbórí nǹkan tọmọ ìdánwò ni.
Ah, ọ̀rẹ́, agbára òjò lóhùn onílé wo, onílé ní òní gbà fún o. Má jẹ́ kọ́mọ ọ̀ránu kan kó wá dalé ẹ̀rú o. Òun láti wà careful gidi gan ni o. Lọmọ tó jẹ́ pé àwa làwa ń bẹ pé kó gbórí dúró, kó fẹ́ ẹ níjọsí, tá à ń bẹ, tá à ń pẹ̀tù sínú gbogbo ìgbà yẹn, ó rí rẹ̀ bí hot cake. Cake ẹ̀ ti wá rárí wọnú freezer báyìí, ó ti gan pa, ó wá ti di cold cake. Ó wá wá microwave tó máa heat ẹ̀ fún òun. Kò ń ṣe lọ́dọ̀ rẹ tèmi. You have to, ah, no, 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 kò tiẹ̀ possible. Kò jọ.
Èmi tí mo nǹkan tí máa ṣe. Mo máa flush ẹ̀ dànù bí oyún tóbìnrin ò fẹ́ ni. Mo máa lé dànù bí ajá ni.
No, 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 ọ̀rẹ́, ọ̀rẹ́, ah, ọ̀rẹ́ gba sùúrù o, ó gba ọgbọ́n. Ah, kò ṣe pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló máa sáré lé bẹ́yẹn. Àwọn ọmọ tó ń wò yìí, tó bá gbégbèsè kan tí wọn ò bá rí ọ̀nà àná àbáyọ ńbẹ̀, wọn kọ̀ láti bẹ̀rẹ̀ sí í tọ́jú bọlé ológun láti wá attention ọkùnrin yẹn. Ìwọ ló máa fi ọpọlọ ṣe. Ó máa yọ ẹsẹ̀ díẹ̀ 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 títí tó ní fi gbúrò ẹ̀ mọ́ láì.
Ọlọ́run á fún mi ṣe.
Àlá ọ̀sán tó ń bàgbà lẹ́rù. Bàbá Jọlá.
A ti ń jáde lọ.
Ẹ ṣùgbọ́n mo fẹ́ pàkíyèsí sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ láti bí ijọ́ 3 sí mi.
Kí ni nǹkan náà?
Ní ìjẹta mọ́jú àná, mo lá àlá kan, àlá yẹn dẹ́rù bà mí.
Àlá?
Bẹ́ẹ̀ ni. Ohun tó wá tún wá yà mí lẹ́nu ni wípé oorun ọ̀sán yìí tí mo tún sùn, the same àlá náà ni mo tún lá.
Ta ni ẹ lá àlá náà sí, àbí irú àlá wo?
Adùnọlá ọmọ wa ni.
Adùnọlá?
Bẹ́ẹ̀ni.
Adùnọlá ọmọ mi.
Bẹ́ẹ̀ni. Àlá náà dẹ̀ burú gan-an tó bè mí gan lẹ́rù. Nígbà tí mo lálàá yẹn, mo rí wípé.
Ní sùúrù, má tí ì rọ àlá náà. Sórí ní ìlànà tí onígbàgbọ́, bí èèyàn bá lá àlá tó jẹ́ àlá ìbẹ̀rù, pàápàá jùlọ tó tún jẹ́ pé
Ọmọ èèyàn lèèyàn lá irú àlá bẹ́ẹ̀ sí. Àdúrà ló kọ́ ń ṣíwájú kó tó di pé èèyàn ọ̀rọ̀ àlá náà. Aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ jẹ́ ká wólẹ̀ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Fífẹ́ láàrin mi pẹ̀lú ẹ̀, Tolúlọpẹ́, èèwọ̀, ìkúnrẹ́ ajá kan gbọ́dọ̀ jóbi, kò lè ṣeé ṣe.
Kò lè ṣeé ṣe bíi ti báwo? Kí ló dé? Gbogbo ìlànà tó bá ti làálẹ̀ fún mi báyìí ni màmá tẹ̀lé.
Tolú náà, kí ló ń ṣe ẹ́? Ọ́fíìsì làwọn. Tolú, kò ní wù mí kí n máa insult ẹ. Nígbà tí o ṣe pé o kàn kí mi tì. Mo sọ fẹ́ mo ní ìyàwó olórùka ni mo ṣe. Ìtumọ̀ ni pé ọkọ kan, ìyàwó kan. Mi ò lè ní ìyàwó méjì, ọkọ mi náà dẹ̀ lè lọ́kọ méjì. Kí wàá ní gbogbo eléyìí sìn?
Ó dáa, ṣùgbọ́n mi, òyìnbó tó ṣe pẹ́ńsì ló ṣe eraser. Ẹ gbogbo nǹkan ló látúnṣe, ó sì jẹ́ ká máa dọ́gbọ́n sí i.
Irú ọgbọ́n ló fẹ́ dá sí? Irú ọgbọ́n ló fẹ́ dá sí? Kí ló ń ṣe ẹ́? Ah, Tàdé ń gé ẹ lọ́wọ́ tó ń bọ̀ rùkà.
Ó dáa, ok, má bínú, má bínú, take it easy. Jọ, ṣé o lè ṣe favour kan fún mi? Ṣé o lè wá wò mí lé?
Mi ò lè wá rí ẹ lé ẹ, ṣùgbọ́n tó bá rí elsewhere, mo lè yọjú sí ẹ.
Ok, ṣé o rántí Bùnmi Àjàyí? Ṣé o lè wá sílẹ̀?
Ó rí insult kò tún nìyí. Ẹ́ bá ń ṣe máa rí ẹ lọ́dọ̀ rẹ̀.
Ok, hotel nǹkan.
Ok. Ìyẹn ṣì better. Màá wá hotel tí ó suitable. Tí mo bá ti arrange hotel tó jẹ́ taste mi, màá pè é, máa jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀.
Ah, no, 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 no. Ẹ jẹ́ kí èmi take care yẹn, ṣùgbọ́n èmi lèmi fẹ́ rí ẹ, èmi á arrange hotel yẹn. Eh? So ìgbà wo wá ní ká fi sí? Ṣùgbọ́n gba drink.
Ó ṣe.
Mo díẹ̀ náà, mo fẹ́ drink ni.
Ọrùn gbé ògbé mi ni.
Mo sì mọ nǹkan tó ń ṣe ẹ́ nítorí pé mi ò bù lójú ẹ, àbí? Ẹ jọ̀ọ́, ṣé báà nìyẹn? Ok, ẹ jọ̀ọ́, bá mi mú juice kan wá sí 113. Alright.
Tolú. Ó mà ní ọ̀rọ̀ kan wà tó ṣe pàtàkì tó fẹ́ bá mi sọ ni. Àtìgbà tí màá ti débi báyìí, ó máa bá mi sọ.
Ó ṣe, ṣórí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni wípé, jọ, excuse me. Má bínú, má bínú. Ó yá, mú un náà, ojú ẹ̀ mo ṣáà ti bò èdè.
Ok. Yá, sọ̀rọ̀ ń sìn.
Nǹkan tí mo fẹ́ sọ ni wípé, ṣé mo wípé ó ti tójọ́ 3 tí èmi àti ẹ̀ ti mọ̀ra wa. Ojú tó bá dẹ̀ ti mọ́ ni nìyẹn, kò lè sọ pé òun ò mọ̀yàn mọ́.
Ó ṣeéṣe. Ó ṣeéṣe kí ojú tó bá ti mọ ni rí kó sọ pé òun mọ ni mọ́. Especially tó bá yẹ pé ojú tó ti mọ̀ rí yẹn, ó fẹ́ máa kọjá ìyá rẹ̀, ó fẹ́ máa bẹ̀rẹ̀ nǹkan tí ò lè ṣe ṣe. Tolu, for crying out loud, I am married.
I am a married man. Wọ́wọ́ mi, eléyìí bind mi àti èèyàn pọ̀ ni, kò ń ṣe bá mo fi ká gé mi ò fi ṣe fashion.
Èyí Ọlásùbòmí, èmi náà rí wedding ring lọ́wọ́ ẹ̀. Mi ṣàlè ní kó yọ́ dànù. Ẹ mi dẹ̀ lè ní kó bọ́. Mo dà ní sùúrù. Mo ń try láti kó tí mo ń try láti explain fún ẹ ni wípé sórí ayé yìí, bó ṣe wà yìí kò tóbi rárá o.
Tolú, kí ló ṣe tó ń ṣe bí ọmọ Ìgbò bá? Gbogbo yẹn ò yé ẹ náà. Gbogbo wọn tó fẹ́ sọ fún mi ló ti sọ yẹn.
Nǹkan tí mo ń try láti sọ, Ṣùbọ́mi, ni wípé ṣó ti rí ayé yìí ó kéré gan-an, omi dẹ̀ lè yàn, àti wípé ṣó rí.
Mi ì dẹ̀ láì kí n máa jẹ oúnjẹ tó bá ti tutù.
Ah, ok, oúnjẹ ṣé kí n order oúnjẹ fún?
Rárá, máa order oúnjẹ. Oúnjẹ tí ìyá yìí máa ṣe ní èmi láti fẹ́ máa tutù báyìí.
Ah, má worry, kò ní tutù, wọ́n bẹ̀ gbé sí microwave tó bá dé ilé, ìyẹn ò lè. Ẹ̀ so. Nǹkan tí mo ń try láti sọ, Ṣùbọ́mi, ni wípé ṣó ti rí ayé yìí ó kéré gan-an, omi dẹ̀ lè yàn, àti wípé ṣó rí èèyàn lè ti kúrò níbì kan kó tún wá mọ̀, kó tún rò ó, kó tún wá padà sí bẹ́ẹ̀, ṣùgbọ́n kéèyàn kan ó round ní ṣá, ó mọ̀ èèyàn yìí mọ̀. Ṣùbọ́mi, ṣé òun gbọ́ nǹkan tí mo sọ?
Kí ló dé? Etí náà fi ń gbọ́rọ̀. Ṣèbí èmi á dìde sí màmá bá tèmi lọ.
Màá sọ nǹkan tí mo sọ yìí pé téèyàn bá ti wá bá fẹ́ padà sí bẹ́ẹ̀, ó mọ̀ síbi tó ti kúrò yẹn, pé èèyàn máa padà. Ṣùbọ́mi, ṣé òun gbọ́ mi? Ni pé ayé ayé ayé. Ah, ó ti jí. Pẹ̀lẹ́, sweetheart. Ẹ sweetheart.
Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Aṣọ.
Aṣọ ẹ̀. Actually, ìgbà tó máa sùn, mo aṣọ ẹ̀ mo ti fọ̀.
Fàṣọ.
Ẹ̀ mo bẹ́ẹ̀ fọ̀.
Ṣé àtàwọn tí mo ti wà mí báyìí mi lọ́lẹ̀?
Àwọn olùlọ́lẹ̀ bíbá ìlú ti wà.
God. Wà ló fàṣọ mi.
Ẹ̀yìn actually sórí ìgbà tí o sùn yẹn.
Kí ló fàṣọ? Olóko bá.
Ah. Ṣùgbọ́n mi mo bẹ́ẹ̀ fọ́ ni ó mọ̀ kọ́ ó sweat lórí aṣọ yẹn, ó ti sweat seriously. Mo lè wá wò pé ó mọ̀ máa rùn tó bá di láàárọ̀. Mo lè ní kí n bẹ́ẹ̀ fọ́, mo ti bẹ́ẹ̀ fọ́.
Ó ti yé mi. Yeah, you're smart. You hack me. Ah, no, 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 no. Ṣé Tolú, Pàtẹ́wọ́ fún wa. O smart o. Smart gan. Hello? Ọ̀rẹ́, báwo ni ṣé wàá pa? Ẹ wò jọ, ó máa ṣe nǹkan kan fún mi sìn, okay? Mo wà ní situation kan, màá explain for you later. Kàn bá mi mú bí shirt kan àti jean kan wá. Ń bá mi mú wá sí Dinari King Hotel ní Ìkòròdú. Ẹ ò ṣe máa bá mi mú bọ̀ ń ṣe, ó important. Rárá, mi ò sí ní má kó lọ́lé o. Àdí tó bá ti dé, mo máa explain fún ẹ. Ṣó ti yẹ mo ti yẹ. All right. Ò ṣe máa bọ̀ ń sísìn ni o.
Ṣùgbọ́n bí mo kọ yẹ ó ní láti ra aṣọ yìí, ó ti soak kan pẹ̀lú sweat. Even with the AC on, pẹ̀lú bí AC yẹn ṣe ń ṣiṣẹ́, ó soak kan. Mo lè fẹ́ kó tó bá di láàárọ̀.
Fáàrí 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 ìyẹn ò dá nǹkan kan.
Ṣùbọ́mi, látànà. Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́ madam, báwo lẹ ṣe jẹ́ sí wọn?
Ọkọ mi ni.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé irú àwọn adigunjalè lágbó ládùúgbò kan. Ìgbà tá a máa débẹ̀, a mú àwọn olè, a dẹ̀ ti rọ́kàn yín náà bẹ́ẹ̀. But ìgbà tá a máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, a rí pé ọ̀rọ̀ tí wọ́n sọ ó yàtọ̀ sí ti àwọn olè. A dẹ̀ tún rí ID card kan lọ́wọ́ wọn, eléyìí tó jẹ́ tìbí iṣẹ́ wọn. And gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa, a ní láti wádìí ohun gbogbo dájúdájú. Òun ló jẹ́ ká tẹ̀lé wọn wálé. Nǹkan tẹ́ kàn máa ní láti ṣe fún wa ni pé kẹ́ ẹ tẹ̀lé wa dé station, káwọn write statement, kẹ́yìn dẹ̀ sign fún wọn.
Why? Ìyẹn ò ṣe problem. Màá tẹ̀lé yín lọ. Torí ọkọ mi ò ń ṣolè, kò jalè rí. Ẹ́ Ṣùbọ́mi, báwo ló ṣe jẹ́?
Bó ṣe ṣàlàyé yẹn náà ni. Mi wá yẹn lọ síbẹ̀ yẹn. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ bọ̀n lọ́tùn lósì. Ibi tí mo sá pamọ́ sí pé kúlù ẹ má lọ fara kó ọ̀tá bọ̀n làwọn ti dé bá mi. Wọ́n bá ní tipátipá àjọmọdé àgọ́ àwọn àṣegbàbẹ̀ wá sílé.
Madam, ẹ ní láti panic rárá. Ẹ kàn tẹ̀lé wa. Everything máa níyànjú.
Ó ṣe change. No. Ẹ wá sílẹ̀ ọ̀fẹ́ everything sí. Ṣe kò ń ṣèfẹ́ tán, ìfẹ́ dénúdénú, ìfẹ́ òtítọ́ ni. Mo ti fẹ́ kó mọ̀ pé tí ayé bá ń jẹ́ ayé, tílẹ̀ ń jẹlẹ̀, tọ́lọ́run ò dẹ̀ kúrò nípò ẹ̀. Kò tó bá kó ìràwọ̀ kan ní sánmọ̀, mi ò lè ṣe kí n má nífẹ̀ẹ́. Ọlọ́run.
Mo gbọ́ ni o, àmọ́ mi ò tí ì gbà. Ṣé bẹ́yìn ọkùnrin ni? Ẹ̀yin asọ̀rọ̀ àná di bá mi ìtòjúmọ́ bá mọ́. Ẹ̀yin lè máa sọ pé adé ògùn lálẹ́. Ah, tílẹ̀ bá tún mọ́, ẹ̀yin lè máa sọ pé adégún.
Àwọn ọkùnrin kan lè máa ṣe yẹn, èmi ò ń ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́tọ̀ ní tòun, ọ̀tọ̀ ní ti tèmi. Sórí mi ò ń ṣe ọmọ ológun débi pé délé mi máa dípẹ́. Délé mi dẹ̀rẹ́ kò lè tì, bẹ́ẹ̀ ni délé mi ò dúlé. Délé mi ó dá dúró ni. Bó ṣe mo ṣe sọ fún yẹn, gba ọ̀rọ̀ mi gbọ́. Kò sí nǹkan kan tó máa mú ìpínyà wá láàrin mi àti ìwọ ni kò ṣáà máa ṣe mí báyìí, ṣe mí báyìí.
Àpẹ wí bẹ́ẹ̀.
Tó ni o, ìwọ ni kò ń ṣe mí, kò ṣáà mọ̀.
Mo fẹ́ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ẹja ṣe nífẹ̀ẹ́.
Àbí ká tiẹ̀ ní pé bí kọ̀ǹkọ̀ ṣe nífẹ̀ẹ́ odò.
Tó bá mọ bífẹ́ ṣe rí lọ́kàn mi, ṣùgbọ́n mi, tó bá já mi jù sílẹ̀, tó bá já mi jù sílẹ̀, Ọlọ́run.
Má jẹ́ ká wulẹ̀ fi ẹnu ara pé ìpè pípé síra wa. Ó ti ní mi ò gbọ́dọ̀ já ìjù sílẹ̀. Ṣùgbọ́n kò dìgbà tó bá ṣe ń sọ. Èmi fúnra mi ti mọ̀ wípé kán tóun yẹn, òun ló nígbọ̀wọ́ ọ̀la. Ẹ̀gúsí ni onígbọ̀wọ́ ìlàsà. Ìwọ Adúnlá, òun lẹni bí ọkùnrin mi ṣùgbọ́n ìfẹ́ wa dẹ̀rẹ̀ títí ayé mi. Mo wá ṣèlérí nǹkan kan fún ẹ ní Adúnlá ojú. Mo ṣèlérí fún ẹ pé kò sí ohunkóhun lábẹ́ sánmọ̀ tàwa yìí tó lè fa ìpínyà láàrin mi pẹ̀lú ẹ. Kọ́lọ́run bá gbà bẹ́ẹ̀. Ṣọ̀kan ti báyìí.
It's great.
Ó ti sú mi, ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mú, ọlọ́jọ́ ń kọjọ́, mi ò rí èèyàn kan látàárọ̀ títí dalẹ́ rí. Bí mo bá mú eléyìí, àbọ̀, bí mo mú tọ̀hún, àbọ̀. Mi ṣáà lè ṣàìdédé lọ kó bá ọkùnrin láì jẹ́ pé ọ̀rọ̀ èmi àti ẹ̀ wọ̀.
Ọ̀rẹ́, kò sóhun tó kọjá àdúrà. Ogun kan ò lè lélele kọ́lọ́run má ṣe. Èmi nígbàgbọ́ pé tó bá kún fún àdúrà, ẹni tó máa tẹ́ ẹ lọ́rùn òun lọ́lọ́run bá yàn fún ẹ.
Ọjọ́ wo wá lọ́lọ́run tó fẹ́ ṣe fún mi?
Ta ni ẹ kó wọlé o? Ṣùbọ́mi ńkọ́? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ta lẹ́yìn?
Ìyàwó ẹ̀.
Ìyàwó ẹ̀ àbí kílẹ̀ wí?
Aṣọ ẹ̀ tó gbàgbé sọ́dọ̀ mi last time tó wá òní mo gbé wá fún. Àti envelope kan wà ní.
Ẹ má bínú, ọjọ́ wo ló gbàgbé aṣọ sọ́dọ̀ yín?
Thursday.
Ọjọ́ Thursday.
Ṣó lérò wípé obìnrin tó bọ́ síta yìí, ṣé ó wà òkè ṣá?
Ó wà òkè, aṣọ ṣùgbọ́n mi rèé. Yeah. Ah, mo dárò.
Ẹ́ Adùnọlá, wọ́n mọ̀ tún gbáyà lera wọn láyà ń bí yìí. Wọ́n kì í sí ara wọn bí yìí. Ẹ́ ah, Uncle Ṣùbọ́mi, èyí tẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ah, grandma ẹ̀ mà lọ fẹ́ gbélé ẹ̀ àtìyàwó yìí, Adùnọlá. Ẹ̀ ṣòro èyí tí màá bẹ̀ sọ ni pé kò ṣáà take it easy, take it easy, ṣó ti gbọ́.
Ṣùbọ́mi, ó ga ọ́. O ò rí mi for one week. O ò dẹ̀ béèrè mi. Ẹ́ tí bá kọ̀lẹ̀, àwa tí máa cut phone. Kí ló dé? Kí ló lè tó yẹ?
Iṣẹ́ ni, iṣẹ́ ni. Ẹ mọ̀ pé iṣẹ́ mi kò fi ààyè ìranù sílẹ̀ rárá.
Anyway, bàbá oníṣẹ́, lẹ́nu ọjọ́ 3 yìí, mò ń feel bákan bákan, ó ń rẹ̀ mí, mò ń weak. Mo dẹ̀ lọ sí hospital, mo lọ ṣe test. Ìkan nínú àwọn test tí mo ṣe, ó positive.
Ṣé ò ń ṣe HIV ṣá?
Tó bá jẹ́ HIV, ìwọ náà ti ní nìyẹn. Anyway, kò ń ṣe HIV, pregnancy test ni.
Ṣé wọ́n wá sọ fún ẹ tó lóyún?
Test ò kí ń sọ bàbá ọmọ. Ìyá ọmọ ló máa mọ bàbá ọmọ. Èmi ni mo máa determine ẹ̀ tó lọ́mọ. Ìwọ ló lọ́mọ o.
Sọ pé wọ́n ló ní ọmọ.
Ṣé o máa ṣe nǹkan kan fún mi? Jọ, ṣé o lè máa lọ náà? Ní tí ẹ mọ bó ṣe ń ṣe mí. Tí mo bá ti settle dáadáa, máa pè ẹ́.
Whatever. Mo sọ tèmi fún ẹ. Ṣùbọ́mi, ta ló ń jẹ́ Tolú?
Tolú.
Òun wò ni. Dá mi lóhùn, mo ní ta ló ń jẹ́ Tolú?
Àbí Tóbi ló fẹ́ sọ? Báwo pé Tóbi nìkan náà ọmọ ibiṣẹ́ mi ni.
Ok, dúró. Ta ló láṣọ yìí? Sọ̀rọ̀, ta ló láṣọ yìí? Tó bá rú ẹ lójú. Ìwọ kọ́ ló wá ń rẹ̀. Gbáà. Jeez. Ah!
Olórí burúkú mà lọ́wọ́ yìí. Ah! My dear, iṣẹ́ ìṣù lélẹ́yìí o.
Jọjọjọjọjọjọ, iṣẹ́ ìṣù ni. Ṣọ́kùnrin lèṣù yẹn ni àbóbìnrin tó mú ẹ lọ sílé Tolú? Ẹ́ dá mi lóhùn. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò gbàgbọ́ ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbàgbọ́ báyìí pé aṣekúpani lẹ́yìn ọkùnrin ni. Mo tún wá ń dára mi láàmú. Ẹlẹ́dàá mi báyìí, òun ló máa fìyà jẹ. Àyàfi tí báyìí pé mo lóyún méjì pẹ̀lú ẹ nìkan ló kù. Wàhálà ìdá yìí.
Má sọ bẹ́ẹ̀ yẹn sí mi. Má ṣe pé fún mi.
Màámi, ó ga ọ, ẹ̀bùn jẹun tó dájú mi lọ́rùn ṣá.
Ó dà bí ó bá tọ́jú mi, ta ni tó fẹ́ tó bí?
Ah, daddy mi.
How are you, Arẹwà? Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ látànà títí débi. Ṣé ká gbà pé torí pé ọkọ ẹ travel ló mú ẹ kó wá síbí látànà, àbí nǹkan mi wà ńbẹ̀?
Ẹ wò, ohun tèmi náà yìí ń bá sọ ni òun ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀.
Àbí àwa lè sọ wípé ẹ̀rù ń ba ìwà adélébọ̀ táwọn ọmọ wà lé?
Ah, daddy, ẹ̀rù ò bà mí. Nǹkan sẹ́yìn pé 2 weeks ló máa lò. Mo dẹ̀ ti rí yín tipẹ́ ni mo fi ní kí wọ́n lo one week lọ́dọ̀ yín. Abẹ́fẹ́ rí mi ni.
Àṣẹ ní fẹ́ rí ẹ̀ta ìrètí jẹ́.
Ṣé àjọmọ̀ wa àtọkọ ẹ ní ṣá? Pò ń bọ̀ nbí.
Àjọmọ̀ wa ni.
Àwọn ọmọ ńkọ́?
Wọ́n wà ní school.
Ẹ fẹ́ mọ̀.
Ó ti tán. Á dé bá wa láyọ̀.
Àmín.
Ok.
Ẹ ṣe daddy, ẹ take care.
Ẹ má gbàgbé ohun tí mo ní kẹ́ bá mi rà. Ó ga o. Tí bá ṣe pé ọ̀rọ̀ àwọn ìjọba wa yìí gan-an, kéèyàn fi sẹ́nu kó máa dákẹ́ ni. Ẹni tó ti mọ̀ pé oníyàwó ńlé, wọ́n á tún gbé kúrò lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀, wọ́n á ná lọ sọ sílùú kan fódìdí ijọ́ mélòó kan. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Màámi, ẹ̀yin náà kàn ń sọ bẹ́ẹ̀ ni. Ṣé ẹ̀yin náà ò ṣiṣẹ́ ìjọba rí ni? Ah, ah, ìdí owó tó ń san fún wọn nìyẹn.
Fáàrí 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 ìyẹn ò dá nǹkan kan.
Tolú, ẹni tó bá rí ẹ bó ṣe ṣubú lè lójú, asọ́pọ̀ wọn retí tán. Wọn ni mọ̀ pé paramọ́lẹ̀ ejò àfàyàfà ló ń gbénú ẹ̀. Tolú, ìwọ, gbogbo ètè tó gbàlẹ́ mi lórí ó ti jọ. Ìyàwó mi ti jáde kó lè ṣe bí nǹkan tó fẹ́ nìyẹn. Ṣùgbọ́n wá gbọ́ o, sórí gbogbo ìbànújẹ́ tí ìyàwó mi wà, gbogbo ẹ̀ pátápátá ni ìwọ náà máa wà. Bó ṣe ń sun ẹkún láàárọ̀, tó ń sun ẹkún lọ́sàn-án, tó ń sun ẹkún lálẹ́, bẹ́ẹ̀ ni ìwọ náà ṣe máa sun ẹkún láàárọ̀, wàá máa sun ẹkún ní ọ̀sán, Tolú, wàá máa sun ẹkún ní alẹ́. Bẹ́ẹ̀ ni fúnra mi bí ó ṣe wà níbànújẹ́ pẹ̀lú nǹkan tó ṣe fún mi, bẹ́ẹ̀ ni ìwọ náà ṣe máa wà níbànújẹ́. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ṣùgbọ́n mi ní sùúrù náà, ẹ òun ṣe pé kò lè tún pariwo.
Mi ṣe pé mi ò tí bẹ̀rẹ̀ pé ìfárà ìpele lẹ́yìn tí mo bá bẹ̀rẹ̀ pé gangan ọmọ tí máa sọ ni màálù bẹ́ẹ̀ mi jẹ́ máa jẹ́ tiẹ̀, ẹkún máa jẹ́ tiẹ̀, wàá ṣẹ́kún sí ò ní dọ̀la, ò ní tíjọ́ mẹ́jọ, ẹkún ló máa fi ṣe jọ́ mẹ́jọ, èpè ní ẹ̀.
Àjọ torí Ọlọ́run, ṣùgbọ́n mi má ṣe pé náà, má ṣe pé náà. Ẹ kókó dẹ̀ máa wo nǹkan tí mo ṣe ò yé ni o, ò yé mi náà, ò yé. Nǹkan tí mo ṣe ni pé ẹ mo fẹ́ kí ẹ ọ̀tún àtòsí ká jókòó ká Sọ̀rọ̀ ní tùbí ìnùbí ẹ, kí ìyàlé wà láyé sí, kíyàwó wà láyé sí, kí òun dé wà láàrin wa, kó máa yí sọ́tún, kó máa yí sósì. Nǹkan tí mo ń try láti ṣe nìyẹn náà. Nǹkan tí mo ń try láti ṣe nìyẹn.
Uncle Ṣùbọ́mi.
Mo lọ gbọ́ ẹ̀wọ̀n tó ṣubú mi. Wọ́n kọ́ lọ ṣubú ẹ̀. Ó ṣì rí ni. Ṣé ojú ẹ̀ fọ́ ni? O rí pé mood tó bá mi, o rí pé kò ń ṣe mood tó ti máa ń ṣòṣèré, tó ti máa ń ṣèrànù pẹ̀lú yàn. Tí o ti máa ń ṣe bẹ́ẹ̀ tínú bàbíjẹ́ ti bá. Ojú ẹ̀ fọ́ ni, o lọ́pọ̀lọ́ rárá ni. Are you such a dollar? Ha! Hey, hey, wá gbọ́, wá gbọ́, ẹ wọ́n ní aṣíwìn ṣọ̀rẹ́ aṣíwìn, aṣiwèrè ń ṣọ̀rẹ́ aṣiwèrè, kẹ́ni mọ́ni ń ṣọ̀rẹ́ àbínú ẹni. Ẹ̀yin méjèèjì, mo ti pé the same thing yín. Yeah, bunch of idiots, singular and plural. Kékeré ọ̀dẹ̀, gbangba dídìrín. Wọ́n pé ìwọ ò bá gbọ́n ká ní ṣe lòun nílàkàyè. Bẹ́ẹ̀ ni, ìṣe ló bá kúkú gba ṣòkòtò tó ń wọ̀ kó lè ní complete aṣọ ọ̀fọ̀. Àwọn tó rí wọn ò pé. Wo, jẹ́ wọ́n á sọ̀rọ̀ pọ̀ fún ẹ. Mo sọ pé orí burúkú ẹ̀ o ti kó ran ọmọ ẹ̀. Yẹ mo rò pé gbogbo orí burúkú títí títí wọn náà ni o tún fi o fi sí púpọ̀ tiẹ̀. Tolú, ìwọ ni mo kọ́kọ́ fi ọkàn mi lé lọ́wọ́, o dẹ̀ run lọ́wọ́ ẹ̀ báyìí. O ṣe mí bí ọ̀dẹ̀, o ṣe mí bí dìde rẹ̀. O ṣe mí bí ẹni pé mi ò ń ṣe ọkùnrin. O ṣe bí ẹni pé mi ò nítumọ̀. Tó bá pé o ò fẹ́ ìwàhálà láàrin mi àti ẹ̀, Tolú, kò gbọ́ dáadáa sí i. Tó bá fẹ́ wàhálà láàrin mi àti ẹ̀, tó bá yẹ kí n wá ya báyìí, kí nǹkan burúkú dé báyìí, nǹkan tó fọkàn sí kó dé báyìí. Ra fi mí lẹ̀ jẹ́ máa bá gbèsè ayé mi lọ jẹ́jẹ́. Mo ti rí ìgbésí ayé tuntun. Má dá ìgbésí ayé mi rú o. Má dá ìgbésí ayé mi rú o. Tú èékánná lẹ́yìn ọrùn mi o. Tolú, tó bá fẹ́ kí n fi ẹ́ lẹ̀, tó bá fẹ́ káyọ̀ máa jẹ́ tiẹ̀, tú èékánná lẹ́yìn ọrùn mi o. Gbà wípé òun ẹni tó ń jẹ́ Ṣùbọ́mi láyéláyé. Gbà pé òrí mi rí, èmi náà máa rí ẹ bí abstract, bí nǹkan tí ó exist, bí ẹni tí mi ò lè feel, bí ẹni tí mi ò lè touch, bí ẹni tí mi ò rí. O ti gbọ́? Tó bá ṣe bẹ́ẹ̀ fún mi, my dear, ọjọ́ tí mo bá tún wá sínú ilé yìí, ìbànújẹ́ àtẹkùn ló bá yín lálejò. Yeah, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ẹ dẹ̀ máa sun ẹkún yẹn, ìbànújẹ́ yẹn á dẹ̀ máa jẹ tí yín. Bó lè ṣe máa rí nìyẹn. Ọjọ́ tẹ bá tún mi nínú ilé ìbànújẹ́ yìí, ẹ gé ẹsẹ̀ mi.
Àǹtí mi, amúnikún ẹran bí ẹni. Ibi yẹ fọ́jú ọ̀tún, ẹran ẹ̀fọ́ tòsì, ẹran wa lọ gbé ṣu oníṣu. Wọ́n wá ní ẹran ẹwọ ẹran lójúkọ yìí, ṣé wọn ni wọ́n ń bu nàbó lówó ẹ̀? Á jẹ́ pé ẹ̀yin gangan ni ẹran bí ẹ. Kí ni à ń fún? Ẹ kí ni à ń bẹ̀? Kí ni à ń fún? Ojú mi ti wálẹ̀ sí àbí? Ẹ ti darí ẹrù, ojú mi ti wálẹ̀. Àtọ̀yìn tí, àtọ̀yìn tí àǹtí mi. Kí ni ẹ̀yin sì? Ẹ kí ni ẹ? Kí ni à ń fún? Ẹ má jọ.
Fún mi máa fẹ́ lù mí, ẹgbàá mi. Ṣùbọ́mi, fún mi.
Fáàrí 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 ìyẹn ò dá nǹkan kan.
Alẹ́ àná ni mo délé mi bàbá ìyàwó mi. Mo ṣàtẹ̀ mú mọ́ra láti àná yẹn títí tí lè ní fi mọ́. Mo wá wò pé ah, irú ìrìn wo lélẹ́yìí, kò rin irú ẹ̀ rí. Kódà kò síbi tí mo fẹ́ wà gbà, jẹ́ kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ̀.
Ibo ló máa wà kẹ́? Adùn ọ̀dẹ̀ kí n rìnrìn kùnrin.
PJ, ṣé pé ìyàwó mi ò sí bí báyìí?
Adùn sí lọ́dọ̀ mi. Èmi àti ẹ̀ aríra ní 5 days ago, a dẹ̀ ṣe sọ̀rọ̀ láàárọ̀ àná.
Níbo ló wá fẹ́ kí n máa wọ́n lọ? Ẹ́.
Uncle Ṣùbọ́mi, ẹ má bínú, àbí ẹ̀yin náà ẹ stylishly ṣe é àbí nǹkan?
Ẹ̀ṣẹ̀ wo ni mo wá fẹ́ ṣe tó máa fi filé sílẹ̀, fọkọ ẹ̀ sílẹ̀, tó máa jáde tí mi ò ní mọ ibi tó lọ? Àfi ọ̀rọ̀ ẹnìkan pè sórí fóònù mi, ẹnìkan ò pè sórí fóònù mi tá a sọ̀rọ̀ lé lórí. A dẹ̀ ti yanjú yẹn. Even kò jẹ́ ẹ̀gàn, ṣé tó ẹ̀ ló ṣe máa kúrò lé ní mi ṣe ní mọ ibi tó wà? Tó dẹ̀ mọ̀ pé mo ní high blood pressure, ṣó fẹ́ pa mí ni?
Ẹ jẹ́ kí n tún bá yín try number yìí bóyá lọ.
Connect. Wo, severally lèmi ti pè é. Tí mo bá pè tára kó máa rìn kíyàwó mi máa gbé rárá, mi ò rírú ẹ̀ rí, kò ní gbé rárá. Tó bá dẹ̀ wọlé náà, tára kí n bọ́ sí call waiting. Ìyẹn túmọ̀ sí pé ó ń lo fóònù lọ́wọ́, nǹkan kan ṣe nìyẹn. Mo ti send text severally, ìyàwó mi kò return kankan bẹ́ẹ̀, kò return call mi, kò reply text mi.
Ẹ wo, Uncle Ṣùbọ́mi, sùúrù ní kẹ́ ṣe, Ọlọ́run á ṣe ń rírí. Èmi náà máa máa try aago ẹ̀. As soon as ẹ bá reach ẹ̀, màá get in touch pẹ̀lú yín.
Mo ti gbọ́, mo ti gbọ́, kò sí wàhálà. Nǹkan ní kí n sọ fún ẹni pé bí ṣe lọ police station mo lọ, èmi á lọ fẹjọ́ sùn police station, kán bá mi wá, tán bá dẹ̀ tó wá, kán máa mú bọ̀ wá sílé. Ṣó ó fẹ́ hàn mí lè mọ̀? Téèyàn bá ti nífẹ̀ẹ́ obìnrin jù, nǹkan tó máa ń ṣẹlẹ̀ síyàn nìyẹn. Tó bá ṣe rí, màá pè é.
Ẹ má bínú, Ọlọ́run á fún wa rí.
Mo ti gbọ́.
Adùn máa wà lọ báyìí.
Ní sùúrù, ní sùúrù. Sọ fún mi wípé gbogbo story tó sọ fún mi, sọ fún mi pé òun ṣàwàdà ni, kò rí bẹ́ẹ̀.
Ẹ sà, bó ṣe rí gan ni mo ṣe ṣàlàyé fún yín yẹn, sà.
Kò lè jẹ́ bẹ́ẹ̀. Ah, ọmọ mi ń parọ́ fún mi. Màmá Ẹ̀dùnọlá, mọ́mí Ẹ̀dùnọlá.
Sá, mò ń bọ̀.
Ọlọ́run mi o.
Ee, ọkọ mi. Ṣùbọ́mi ọkọ mi, kí ló dé? Alọ má dágbére. Ó tiẹ̀ dágbére fún wa nígbà tó ń rìnrìn àjò. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò dáa bẹ́ẹ̀. Kò dáa bẹ́ẹ̀.
Wo wo wo, arábìnrin, ẹ fi story sílẹ̀ o. Ìrìn àjò kọ́ là ń sọ̀rọ̀ yìí. Ẹ jọ, ọmọ mi, àlàyé tó ṣe fún mi nígbà tóbìnrin yóò sì bí, bá mi tún àlàyé náà ṣe fún mi.
Ẹ mọ́mì, ọ̀rọ̀ ìrìn àjò yẹn lèmi àti daddy náà ti ń sọ látàárọ̀ tó rú mi lójú. Èmi pẹ̀lú ìyàwó mi lájọ ní gbólóhùn asọ̀. Ó dẹ̀ kó kúrò nílé ní ọjọ́ kejì. Mo dẹ̀ gbìyànjú àti bẹ̀ títí títí, kò gbọ́. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ gan ni mo tiẹ̀ ṣe bó wà kí n tó pinnu pé òkè kí wọ́n á wò ó bíbá. Èmi ò lọ sí ìrìn àjò kankan.
Ó lọ rìn àjò? Rárá. Ó lọ sí rìn àjò?
Rárá mà.
Ṣé pé Adùnọlá parọ́ fún wa ni? Adùnọlá! Adùnọlá!
Yes, Mom.
Bọ́ síbí báyìí. Ń gbọ́, Adùnọlá. Ọkọ ẹ̀ ò lọ sí ìrìn àjò kankan. Òun parọ́ fẹ́mi àti bàbá ẹ̀.
Ẹ wò, mummy, tẹ bá mọ nǹkan tó ṣe.
Tó o bá gbé gbogbo ẹnu ẹ jáde kó gbé sọ́hùn. Ẹ ò fẹ́ máa rojọ́. Sọ fún mi, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu aṣẹ́gìtà? Ẹjọ́ wo tó ní láti rò fún wa bí again? For the father pé o tiẹ̀ ti kọ́kọ́ parọ́ fún mi yẹn, o ò ní ọ̀rọ̀, o ò lẹ́nu jáde kọ́kọ́.
Èmi tiẹ̀ tó wá ń béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní ṣé àjọ ọmọ ìwọ àtọkọ ẹni kó tó dípò wá sí bíbá yìí? Ó ní ẹ àbí tó sọ fún mi kọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ jẹ́ àsán kankan o. Wọn ò tí kì í. Tó bá bẹ̀rẹ̀ sí ní kì í, ẹ bẹ̀rẹ̀ sí ní gbàjó kẹ́ máa jó. Ẹ jẹ́ n sọ tèmi o. Ìwọ, ṣé ọmọ onígbàgbọ́ máa ń wo irú ìwà tí wọ́n wù yẹn? Ṣé ọmọ onígbàgbọ́ gidi a máa ṣe bó ṣe ṣe yìí? Ọmọ onígbàgbọ́ a máa hùwà bó ṣe hùwà yìí? Ọmọ tàbí nílé eré tá a kọ́ lẹ́kọ̀ọ́ tí a fowó tọ́, ṣé ó lè wu irú ìwà yẹn? Ó jáde nílé ọkọ ẹ̀, òun pàrọ̀ gbé ọkọ ẹ̀ lọ, ó lọ síbì kan, ó wá lọ sáwá bí àbí? Alright, tẹ́tí kò tẹ́tí dáadáa sí àṣẹ ni, àṣẹ ni o. Lọ pack gbogbo ẹrù ẹ, èyí tó fúyẹ́, èyí tó wúwo, right now, kó máa tẹ̀lé ọkọ ẹ lọ.
Àṣẹ tí bàbá ẹ̀ pa sísìn ní kíákíá, kó lọ kẹ́rù ẹ bó ṣe wí yẹn. Kó lọ kẹ́rù ẹ, oníranù. Ó lè parọ́ fún wa.
Adùn, mo bẹ̀ torí Ọlọ́run. Mo bẹ̀ torí Ọlọ́run tó ṣẹ̀dá ẹ̀ tó ṣẹ̀dá mi. Jọ̀ọ́ dáríjì mi. Láti inú ọkàn ẹ wá, mo fẹ́ kó ro gbogbo àṣìṣe tí mo ti ṣe yẹn pátápátá kó dẹ̀ parẹ́. Mo fẹ́ kó rí mi bíi ajá tó ti forí kó ẹ̀gbin tó àmọ̀lé olówó ẹ̀. Jọ̀ọ́ dáríjì mi. Sórí tí wọ́n bá ń gbàdúrà yìí pé èèyàn bí èṣù, èṣù bí èèyàn, kọ́ lọ́ọ́ má jẹ́ ká korú wọn. Ìṣòlẹ̀ yẹ kí èèyàn tètè máa kọ́ bá pò kí èèyàn máa mú owó kó máa fún nírú oníbàárà tó bá ń gbàdúrà yẹn. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn ní Tolú. Ẹ nítòótọ́ nítòó Ọlọ́run, èmi pẹ̀lú ẹ̀ ti jọ láṣepọ̀ rí ọdún tó ti pẹ́. Ìgbà tí mo dẹ̀ rí pé wà tí ẹ ò bá ti tèmi, mo mú gbójú sílẹ̀, mo bá tèmi lọ. Kẹ́lẹ́dàá mi tó sọ pé ìwọ nìyàwó mi, tá a dẹ̀ pàdé ara wa, a dẹ̀ gbúrò ara wa mọ́. A dẹ̀ fi bó ṣe dé lọ́sàn-án gangan tó tún gbégbá wàhálà ẹ̀ dé. Àfìgbà tó bá rọ̀yàn síyàn, mi ò rírú ẹ̀ rí. Mo ti gbìyànjú títí láti já dànù tó yẹ pé mi ò fẹ́ kọ́rọ̀ yẹn ti ẹ̀kan, mi ò tiẹ̀ fẹ́ kó gbọ́ ń pa ẹ̀ rárá. Ó ṣàtàkùrọ̀ tó. My dear, eléyìí tó lọ ṣẹlẹ̀ pẹ̀lú oní picture tó rí yẹn, bó ṣe ṣẹlẹ̀ mi ì lè ṣàlàyé ẹ̀. Bóyá bó fògùn sẹ́nu sí mi ni o, bó ṣe kàn kó tiẹ̀ yé mi. Mo ṣàbẹ̀ torí Ọlọ́run, kò jọ. My dear, jọ̀ọ́ torí Ọlọ́run, dáríjì mi jọ̀ọ́.
Ṣùbọ́mi, ohun tó dùn mí jù nínú gbogbo ọ̀rọ̀ yìí nírọ́ tó pa fún mi. Ó ná ọlọ́pàá mú ẹ. Obìnrin kan kaṣọ wálé pẹ̀lú picture that same day. Tọmọ́lẹ̀ sí fún mi.
Adọ́lá, mo parọ́ fún ẹ tòótọ́. Torí pé mo dẹ̀ bẹ̀rù ẹni, mo páyà ẹni. Irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí.
Báwo ni ṣe máa lọ létí máa bọ̀ ọjọ́ kejì tí máa sọ pé kinní kan ló ṣe mí? Mi mọ nǹkan tí mo lè ṣe mọ́ ni mo ṣe pa irọ́ yẹn. Ṣòro nígbà tí ọ̀rọ̀ yẹn ti jájó mi lójú tán, wọn á gbogbo ọgbọ́n tí máa dà, mi ò rí. Mo ṣe lọ bá àwọn ọlọ́pàá kan ní pé kán jọ kan ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ tí mo ní kán ṣe fún mi náà ni pé kán tẹ̀lé mi wá sílé. Kán ní àwọn olè kan náà ń jàǹbí kan, wọ́n yìnbọn. Ibi tí mo ti ń sá fún bọn, ibẹ̀ làwọn ti mú mi. Olè kankan ò jàǹbí kan, wọ́n yìnbọn bì kankan, irọ́ ni. Kò jọ rò pé mi ò ṣe bẹ́ẹ̀ sí ẹ rí, rò pé mi ò lónú méjì pẹ̀lú ẹ rí, rò pé mi ì dẹ̀ ní lónú méjì pẹ̀lú ẹ títa yìí fi máa parẹ́ mọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ dáríjì mi.
Ọkọ mi, mi ò ní choice. Mo ti dáríjì ẹ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé téèyàn bá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, tọ́lọ́run sì dáríjì onítọ̀hún, kò yẹ kó onítọ̀hún tún padà sí jẹ́ṣẹ̀.
Láyé, ajá mi ò tún jẹ́ padà síbi ẹbí ẹ̀. Ah, ìyẹn títàn nìyẹn, Ọlọ́run má jẹ́ tó ṣerú ẹ̀ mọ́ láéláé. Ah, irọ́, mi ò lè ṣe bẹ́ẹ̀. Bọ́ sí bẹ́ẹ̀ jẹ́ kí n ládé jìnrìn.
Àǹtí mi, pẹ̀lú gbogbo agbára tẹ̀sà lórí ọmọkùnrin, gbogbo bó ṣe sáré tó náà, pàbó ló já sí. Ìbá better kẹ́ fi Ṣùbọ́mi sílẹ̀. Ẹ má da àárín òun àtìyàwó ẹ̀ rú. Àbí tá a bá lẹ́ni tá ò bá bá ní, níṣẹ́ ló yẹ ká padà.
Fún mi, ó ga o. Tó bá dẹ̀ sọ̀rọ̀ mi gbà mí báyìí, wọ́n máa sọ̀rọ̀ bí ọmọdé. Lóòótọ́ ọmọ kékeré ni ẹ o, bóyá kó máa sa àwọn kankan tó máa mọ́pọlọ wá. Yeah. Ṣé o máa sọ pé o ò mọ ọjọ́ orí mi ni? Lẹ́mi tó yẹ pé mo ti tà síwájú, mo ti tà sẹ́yìn, mo ti tà sọ́tún, mo ti tà sósì. Wo, tí a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa fi lélẹ̀. Ah, ṣórí Ṣùbọ́mi tó wù yìí, nígbà tí èmi àti ẹ̀ fẹ́ra wa, hey, ó wà very caring, ó wà so sweet, very loving guy, very romantic. Ìyẹn ló wá sọ pé kémi fi sílẹ̀. Àwọ̀ èkùrọ́ lálábàápẹ́, èmi àti Ṣùbọ́mi mi ò lè fi sílẹ̀ o, mi ò lè fi Ṣùbọ́mi sílẹ̀.
Àǹtí mi, nǹkan tẹ́mi kàn sọ fún yín ni pé nǹkan tí ọkọ èèyàn bá ti kọ̀, kò yẹ kó máa ṣe sọmọ làkejì ẹ̀. Tó bá jẹ́ pé ní Ṣùbọ́mi fẹ́ sílé láàárọ̀ ọjọ́ ẹ̀, tẹ́yìn kọ́kọ́ wá fún lówó ẹ̀ kó fẹ́ dalé yín rú, inú yóò ní dùn sí àǹtí mi. Bàbá dẹ̀ tọwọ́ odò látọ̀jù, ó di dandan ká bọ́ olúwẹ̀rí pàdé. Ẹ fi Ṣùbọ́mi sílẹ̀, ẹ jẹ́ kóun àtìyàwó ẹ kó gbádùn ara wọn, ẹ jọ̀ọ́.
Jọ torí ọlọ́mọ, má bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Kí ló dé? Má ever bá mi sọ mọ́. Kí ló mean by that? Mo ní Ṣùbọ́mi ni mo máa fẹ́, àbí kí ló dé? Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Ó ní máa fẹ́ o. Ṣùbọ́mi ni mo máa fẹ́ o, ló gbọ́ yẹn. Má bá mi sọ mọ́ o.
Ẹ má bínú, àǹtí mi.
Hello. Hello. Báwo ni? Báwo ló dẹ̀ ṣe wá rìn yẹn lánàá yẹn, kò tiẹ̀ pè mí rárá? Okay, mo ń sẹ́. Okay, fine then. Ọ̀la wa ńkọ́? Okay. Okay, then till then, yeah. Speak to my baby. Love you. Mwah, mwah, mwah.
Túndé, jọ torí Ọlọ́run, ká ló ń bá sọ̀rọ̀?
Ìyẹn mo bá sọ̀rọ̀.
Kò lè jẹ́ ẹranko torí ẹranko kì í lo fóònù. Ta lè yan yẹn gangan tó bá sọ̀rọ̀?
Kí ni tẹpẹ̀lẹ́ tí mo bá sọ̀rọ̀?
Ṣé bẹ́ẹ̀ mi níyàwó ẹ̀? O dẹ̀ tún sọ fóbìnrin mi lórí fóònù pò lọ́ọ̀fẹ́.
A má gbà mí o. Àtẹ̀jẹ́gbàdo ti wọnú ilé mi.
Ẹ̀bùjọ́ torí Ọlọ́run, kí ni mò ń bẹ̀ sọ? Kí ló ń dá mi lóhùn náà? Ẹ ṣé kò yẹ kó fún mi ní respect ni?
A woman is stop not to bá mi ṣe. Tàbí bẹ́ẹ̀ wá kún àbùkù.
Ah, mi ò ní stop ẹ̀, kò dẹ̀ sábùkù kan tó lè fi kàn mí.
Ah, má gbà mí kẹ́. Mi ló bá mi yẹn.
Ìwọ ni.
Wá kún àbùkù.
Ìwọ ni kò tẹ́fẹ̀ẹ́ lù ẹ̀. Ìwọ ni tẹ́fẹ̀ẹ́ lù ẹ̀. Ìwọ tẹ́fẹ̀ẹ́ lù ẹ̀.
Gbogbo ọba tiẹ̀ má wàá sú mi tí ó bá ń ṣe pé wọn ò tún kí ń sanwó wa lásìkò. Ẹ wò, ó ti sú mi o. Tí n bá ríṣẹ́ mi tí màá ṣe, màá fi iṣẹ́ yẹn sílẹ̀, ó ti sú mi.
Sórí gbogbo wa la mọ ipò tí orílẹ̀-èdè wa wà báyìí o. Ẹ túmọ̀ ní pé ẹ kò ń ṣe nǹkan tí ẹnìkan ti máa ṣakọ kan ṣakọ kan. Ó mọ̀ pé tí olórí ilé ò bá ti sí nílé, oríṣiríṣi wàhálà ló máa ń ṣẹlẹ̀ nílé. Ẹ̀hẹ́n, kò sọ́gàá àgbà nílé, so gbogbo wa máa fara mọ́ bẹ́ẹ̀ ni. Kò yẹ ẹni tí ò bá ní aṣọ méjì kò ń pè kán ní àkísà.
Ìtumọ̀ ẹni pé wàá fi iṣu síná, wàá máa wọ́bẹ̀ káàkiri. Má gbọ́ kúkú òjò kó lọ domínú àgbàdá nu o. Tójú Yorùbá lọ̀rọ̀ nǹkan omi ló fẹ́ lò. Ẹ má sọ pé iṣẹ́ kan ò dáa kó wá lọ fi sílẹ̀ kó máa wá mi káàkiri. Wàá máa wá mi káàkiri, wàá máa ṣèyí tó ń ṣe yẹn. Tó bá dẹ̀ ní nǹkan mi kéékèèké tó lè máa fi pa wọ́n dà, ó ti yẹ. I mean, ó máa wà okay. Àyẹn máa ń forí tì náà ni, ṣé gbọ́? Ìwọ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé bọ́n tẹ̀ ń fún yín lówó oṣù, ṣé bó ń pẹ́ ni? Tó bá rí gbà rárá ń gan. Bàbá tèmi, ó dà òun ṣiṣẹ́ títí títí ó retire. Láti bí ọdún 4 sí wọn fún lówó retirement. Entitlement ẹ̀ tó lẹ́tọ̀ọ́ sí. Àbúrò fún gbogbo yẹn lẹ̀ ṣó gbọ́.
Ṣáà máa gbàdúrà rẹ̀ lọ.
Àdá lágbára Ọlọ́run. Bye bye.
Ta ni girl tí mo rí tó ń sáré lọ yìí?
Tọ́lá ni, Tọ́lá.
Tọ́lá, ta ló ń jẹ́ Tọ́lá?
Ìkan lára àwọn àbúrò mi ládùúgbò ọlọmọ yẹn, ó máa mọ́ dáadáa náà.
Ah, pẹ̀lẹ́ o, school father, àbúrò ẹ̀ ládùúgbò. Ta ni Tọ́lá? Kí ló báwo ni tiẹ̀?
Ó láwọn ìṣòro kan pẹ̀lú iṣẹ́, ó dẹ̀ wá bá mi fún advice. Ẹ mo dẹ̀ tọ́ sọ́nà bó ṣe máa ṣe.
Ìwọ la adviser àbí? Ìwọ ló máa sọ bí tó ti máa ṣiṣẹ́ fún, ìwọ ló fún wọn níṣẹ́. Ṣé nǹkan tó yẹ kó, nǹkan tó jẹ́ kó rí mi kó sá lọ nìyẹn? Ẹ́
Tolú ò dé take it easy now, ọ̀rọ̀ máa pariwo mọ́ wọn náà, bọ́n sọ jẹ́jẹ́jẹ́ now.
Jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, kò gbẹ́nu sọ̀rọ̀ ọ̀dẹ̀. Bàtà yẹ pé táwọn boyfriend tiẹ̀ tó bá ti gbóbìnrin, ìwọ ó fẹ́ lè máa gbóúnjẹ fún wọn.
Ah, wo Tolú, ó máa bẹ̀rẹ̀ nìyẹn o. Nǹkan tó yẹ kó mú kékeré, ó máa mú kókó kókó ni. Ah, àní Tọ́lá ni nàá, mo ní mo kàn ń bá sọ lórí ọ̀rọ̀ iṣẹ́ ni, ó máa bẹ̀rẹ̀ nìyẹn jẹ́rẹ́.
Wábì wábì, ṣé o fẹ́ fi mí sílẹ̀ níbàá tó máa lọ ni? Mo ní kó jẹ́ ká sọ̀tẹ̀ out tó de orí òde fi mí sílẹ̀ fẹ́ máa lọ. Ló máa yẹ.
Tolú, take it easy now.
Oya, mo ti dúró and sort it out. Owó stop ẹ̀jẹ̀, má máa pariwo mọ́ mi, má mi ò like ẹ̀, má máa pariwo mọ́ mi náà. Ó dé tó mọ́ máa ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan ṣe ni ó mọ́ máa pariwo bí kíní.
Ẹ jọ torí náà, kí ló ń pè mí yẹn náà? Ẹ òun tẹ̀lé sọ pé mo ní mental problem. Ẹ ò ṣe sọ́tọ̀ náà, sọ́tọ̀ pé mo ní máa fi mental problem máa fi hàn ilé ni. Gbogbo ẹ̀ ní máa fi, gbogbo ẹ̀ ní máa ṣe fún ẹ. Èmi lèmi ṣe bí ẹni tó rí bẹ́ẹ̀. Má bá mi sọ ọ̀rọ̀ ẹ̀ mọ́ jọ, má bá mi sọ ọ̀rọ̀ ẹ̀ mọ́ jọ.
Uncle Ṣùgbọ́n, ẹjọ́, ẹ má bínú ẹjọ́. Tolú.
Gbẹ́nu ẹ sọ̀hún, bí wọ́n ṣe máa ṣe nìyẹn òde. Táwọn boyfriend bá ti gbé girlfriend wà á lánú lẹ̀, wọ́n máa gbọ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́. Gbé sọ gbẹ́nu ẹ sọ̀hún já ẹ, má bá mi sòṣì ọ̀rọ̀. Ẹ mọ̀ máa ṣe nìyí, kí ló fẹ́ wá gbò yẹn?
Àǹtí Tolú, ẹ káàsán máa.
Tọ́lá, báwo ni?
Mo wà òkè mà, ẹ kújọ́ mẹ́ta mà.
Tọ́lá tí mò ń bá sọ̀rọ̀ ni.
Brother Ṣùbọ́mi, mo gbàgbé láti gba complimentary card Mr. Ajayi tẹ́lẹ̀ fẹ́ fún mi lẹ́ẹ̀kan ní sà.
Okay. Yeah. Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ìwọ má worry, máa lọ sọ̀hún. Ṣùgbọ́n màá ti pè wọ́n kó tó dàn pé àbúrò mi ń bọ̀, ṣó yẹ fọkànbalẹ̀, ó máa bọ̀ sí i.
Bàbá mi kí mọ́mì. Tolú, ṣé wọ́n mọ̀ ọ̀rọ̀ nísìnyí? Láì tètè wọn kó má bínú.
Ìgbà tóun náà ṣe ti sọ̀rọ̀, àdé ń bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, o ṣe gbogbo o ṣe ṣàlàyé ẹ̀ fún mi. Tá ló ti ṣàlàyé fún mi nísìnyí, mi ò lè ṣe gbogbo nǹkan tí mo ṣe yẹn.
Nǹkan tó ṣe dá kéèyàn máa ní sùúrù nìyẹn.
Ìwọ náà bá mi bẹ̀, tó máa dé tiẹ̀, ó máa bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. Bá ń bẹ̀ ẹ́, má bínú.
Uncle Ṣùpọ̀, ẹjọ́ sọ̀rọ̀, ẹ má bínú.
Tolú, ṣé wọn kò dùn mí ṣá?
Kí ló ó látẹnu mọ́ ṣóun náà ló ti wá ìsọ̀ ń sìn. Mo ní kó má bínú, mo kọ́ tí mo kàn ra ṣe báyìí náà ló ti.
Ṣé àwọn bójú mi mò ń tì ṣá?
Onílọ́wọ́ ṣàjà máa lọ sókè. Má bínú, ṣé bí mo ti bẹ̀ ó máa dé nìyẹn. Ṣé a máa lọ sókè, má bínú.
Kàkà kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń sí ẹni gbẹ̀rẹ̀ ìpàkọ́. Ó rẹ̀yàn sí ẹni gbẹ̀rẹ̀ ìpàkọ́ ò ṣàkókò.
Ìṣòro mi ti ṣàṣejù, mo ti tẹ́ lọ́wọ́ òníyàn.
Ṣó ti gbọ́ fàárí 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 yẹn ò dá nǹkan kan.
Mo ti ṣàṣejù, mo fàyọ̀ fọ́.
Obìnrin eléte.
Tá a bá lè ní títí tá a bá bá ní. Ìwọ la bá ní ṣọ̀tà mọ́.
Ohun ọwọ́ mi kò tó máa fi
Ó máa fi Ṣùbọ́mi sílẹ̀. Sílẹ̀. Má gbà fọlọ́. Má gbà fọlọ́ ọba.
Àǹtí mi, ẹ tí lè gbà fọlọ́run sí i. Ẹ máa ní láti padà lọ bá Ṣùbọ́mi àti ìyàwó ẹ̀. Ẹ máa jẹ́ kó di mímọ̀ fún àti ìyàwó ẹ̀ pé wọn kò Ṣùbọ́mi wọn pa gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Pé ẹ̀yin gangan lẹ mọ̀ ọ́n mọ̀ fa ojú ẹ̀ mọ́ra. Kì í ṣe pé bóyá ó wù láti ṣe ṣùgbọ́n pẹ̀lú yìí. Ìgbà yẹn nínú Ọlọ́run tó dùn sí àǹtí mi. Ṣe máa ní láti padà. Ẹ máa lọ bá wọn. Ṣé gbọ́, àǹtí mi?
Ìgbé máa padà lọ sọ́dọ̀ Ṣùbọ́mi àti ìyàwó ẹ̀. Ṣé màá lè ṣe yẹn ṣá?
Àǹtí mi, ẹ ní choice. Ó di dandan, ẹ máa ṣe.
Òwe ni obìnrin oní góòlù tí ó wọ́n ju góòlù lọ fáàrí ni. Torí pé fáàrí, fáàrí, fáàrí.
Kò jẹ́ bó ṣe jẹ́ tó fọwọ́ kan àna ẹ̀ láyà. Madam, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gẹ́gẹ́ bí onígbàgbọ́ òdodo, ẹ ṣàforíjì fún wa.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe àforíjì fún mi. Èmi ni ikú ẹ̀dá tí mo dá gbogbo wàhálà yìí sílẹ̀. Nísìnyí tẹ̀lé ti rí wípé ọkọ yìí ò ní ẹ̀bi nínú ọ̀rọ̀ yìí. Nítorí ẹ̀ mo ṣe ní kí wọ́n bẹ̀yìn pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ má bínú. Kò lè kí n ṣe ẹjọ́ èmi náà, nítorí pé tí ojú bá pọ́n àgàn, á dábàá bí kú. Ìgbà tí mo wá rí wípé wọ́n ti pẹ́ ta ni mo ṣe wá dàbí ọgbọ́n pé kí n padà sọ́dọ̀ Ṣùbọ́mi, nítorí pé èmi àti ẹ̀ ti jọ ní nǹkan rí tẹ́lẹ̀. Mi ì dẹ̀ wá mọ̀ pé irú wàhálà báyìí ló máa dá sílẹ̀. Ẹ wo, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má bínú.
Ẹ dìde, ẹ dìde. Ọlọ́run ọba lọba láforíjì. Níwọ̀n ìgbà tí Ọlọ́run ti tan ìmọ́lẹ̀ sókùnkùn. Táwa lèmi tí mi ní dáríjì yín? Nígbà tí ìwé mímọ́ ní kí a dáríjì àwọn tó ṣẹ̀ wá, kí àwa náà lè rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run.
Matthew orí 6 ẹsẹ̀ 14.
Ó ṣe díẹ̀. Dúpẹ́ lọ́wọ́ ṣe. Ó kú àdúró tí ó kú ìgbàgbọ́.
Wípé o tẹ̀lé rò pé ó yẹ kó wá sínú ilé láti wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún àwọn nǹkan tó ti ṣe sí ẹbí mi, mo bẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òye kan ló ti fi yẹ ń bẹ̀. Tolúlọpẹ́, àwọn bàbá wọn bọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní pé àgbàlagbà tó fi ewu orí tó fi ru ẹrù tó tún fà tán lọ́wọ́, ó ti fàárọ̀ ẹ̀ ṣeré. Ìwọ fúnra ẹ̀, ó pa òwe kan bíbá ẹ̀. Ó ní pé tí ojú bá pọ́n àgàn títí, á tọrọ àbíkú. Á ní Ọlọ́run tiẹ̀ fún mi láàárọ̀ kó tiẹ̀ kú lálẹ́. Kì í ṣe gbogbo àwọn ọ̀gàn yẹn pátápátá náà lọ́lọ́run yà lágàn o. Ọ̀pọ̀ ló jẹ́ pé fúnra ẹ̀ ló yára ẹ̀ lágàn. Ìgbà tó pé ìgbà tó yẹ kó bí sáyé kán kíkú ewu, á ti bí gbogbo ìdànù síbì kan. Má dé mo ṣe ń sọ yẹn, ó yẹ kó máa yé ẹ. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ni pé ìwọ̀nba ló yẹ kí obìnrin kó fi ọkùnrin ṣe fáàrí o. Torí ìwọ ló jókòó, èmi náà lélẹ́yìí. Ah! Kábíyèsí Ọlọ́run máa ṣe o. Sórí ìmọ̀ràn kan péré náà nìkan máa gbọ̀n ẹ́. Ọlọ́run á gbàdúrà, Ọlọ́run á ṣe tiẹ̀ náà. Tó bá ti wá yan ọkọ tiẹ̀, Ọlọ́run á ṣe ọmọ òfin wa bí obìnrin. Wá tẹ̀ mọ́ ọmọ ẹ létí, kó náà sọ fún ọmọ ẹ, kọ́ ọmọ ẹ náà sọ fún ọmọ ọmọ ẹ wípé ìwọ̀nba ó ní obìnrin máa ń fi ọkùnrin ṣe fáàrí mọ́. Èmi ni mo dá tó báyìí, èmi ni mo rẹwà tó báyìí, èmi ni mo sunwọ̀n tó báyìí. Ó máa ń jẹ́ kó obìnrin pẹ́ ńlé àwọn òbí ẹ̀ ni. Just look at yourself. Beauty yẹn dà. Fún mi, ṣé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo tiẹ̀ ṣe gbọ́ tó náà dẹ̀ tó ń quote Bible, tó ń preach, mo ní ah, Ọlọ́run máa ṣe àtúnṣe, yóò máa lágbára gan. Ẹ
Eléyìí tí ó ti dára kò ní bàjẹ́. Ọlọ́run tó ṣe tèmi, á ṣe tiẹ̀ náà, á ṣe tiwọ náà.
Yes, sir.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ kú rìn, ẹ kú dìde. Ilé tiwa ò ní dàrú. Ọlọ́run á ṣe lé fẹ́yìn náà.
Ẹ ṣé.
Right. Ẹ ṣé gan, Bùnmi, ẹ ṣé, ẹ kú rìn.
Ẹ ṣé gan. Ó dàbọ̀, madam, ẹ ṣé gan. Ẹ ṣé ma. Yeah, ó dàbọ̀.
Ṣó ti gbọ́ fàárì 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 yẹn ò dá nǹkan kan. Ee fàárì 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 yẹn ò dá nǹkan kan. Ó obìnrin eléte eléte pọ̀ nínú ayé ẹ̀tàn yẹn òhóhó ohun ọwọ́ mi kò tó máa fi gọ́ngọ́ wọ́ ẹ̀sìn ló máa mú un dání. This is my tender age, I gotta use it the way I want lóko bá ẹ̀. Torí wọ́n ń bá ẹ sọ nígbà yẹn ṣe lòun ń parí gbọ́nrán. Òun yọrin gbọ́nrán, òun yọrin gbọ́nrán. Hey, oho, ṣó dẹ̀ ti wá ní ẹ̀dùn ẹ lójú báyìí o, sísá wa. Torí pé fàárì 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 yẹn ò dá nǹkan kan. Fàárì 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 yẹn ò dá nǹkan kan. Ṣó gbọ́ mi o? Fàárì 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 yẹn ò dá nǹkan kan. Iná lé o,